Àkànbí ooo. Jùwẹ́lì Ọláyínká gbéra nílẹ̀ òdìdé. Ọmọ wọn ní Pòtì Èkìtì. Ọlá bàbá ẹ̀ta òkò. Owó bàbá mẹ́ta.
Ọmọ ṣàjùkú ọ̀wá gbéra ńlẹ̀ òdìdé ọdún
ẹ̀ lóde. Orí rẹ̀ ti kádùn o, orí rẹ̀ ti kádùn, orí rẹ̀ ti kádùn o, orí rẹ̀ ti kádùn. Ayéfẹ́lẹ́ sọ́dún rẹ̀ lónìí, orí rẹ̀ ti kádùn.
Happy birthday.
Ọdún ẹ̀ lóde, ọdún ẹ̀ lóde, ọdún ẹ̀ lóde, ọdún ẹ̀ lóde. Alákànbí ọlọ́jọ́ bí ọdún ẹ̀ lóde.
Bàbá ẹ̀dá oko.
Ẹni máa kàkàrà fọmọ kó náwó sókè o. Èmi máa kàkàrà fọmọ kó náwó sókè o. Ayéfẹ́lẹ́ máa kàkàrà fọmọ ó náwó sókè o. Ìwọ máa kàkàrà fọmọ ó náwó sókè o.
Ọmọ bàbá tíjà.
Eré àsìkò fáwọn tó fẹ́ tiwa. Ìlú àtòrin àsìkò fáwọn olólùfẹ́ wa. Ayéfẹ́lẹ́ ti dé o, kẹbẹ̀rẹ̀ tẹ́wọ́ gbàjọ́.
Lọ́dọ̀ Fàlùjọ.
Àtọ́tọ́ aládùúkẹ́ mo tún ti gbórin ẹ̀sà mi dé. Àsàmú òkè o. Àgúnrẹ́gẹ́ ẹlẹ́dẹ̀ẹ́ dákun mọ́ bọ̀ lọ́dọ̀ mi ò nílò níjẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Òní ní sọjọ́ bíi bàbá mi. Ayéfẹ́lẹ́ Àkànbí etí rẹ̀ bá ń já ọmọ mi kan ọmọ ní pẹ̀rí bàbá.
Joel Ọláyínká, Ọláyínká ọmọ bàbá tíṣà tí ń jẹ́ Ayéfẹ́lẹ́. Ọmọ ẹ̀dúnjọ bí èjì rẹ̀ wíníwíní lójú orogún, èjì wẹ̀rẹ̀ lójú yẹ́. Ọmọ Táíwò Joshua Ayéfẹ́lẹ́ Aládùkẹ́ ọyá jẹ́ àṣebẹ̀ kọ́sì yẹ kọ́mọ Abigail tí ń jẹ́ Fadékẹ́. Èní lè ní jẹ́ ọjọ́ bíi Láyínká ni.
Àkànbí ó kú ọdún ó sì kú àṣeyẹ. Ọdọọdún láàrin orógbó, ọdọọdún láàrin àwùsọ, ọdọọdún láàrin rọ́mọbì lórí àtẹ. Ọmọ Ayéfẹ́lẹ́ ó ti sọdún ọdún nínú àjọ péjú ṣètẹ̀mí nínú owó, nínú ọ̀la, nínú ètètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀.
Ọkọ tèmi tọ́pẹ́ ọlọ́jọ́ bí ẹni ó ti yá ẹjẹ́ rẹlẹ̀ bàbá ẹ̀ ní ọmọ wọn nípò ti Èkìtì. Ọmọ Yéṣu sójú ta ó fi kókó ẹni sílẹ̀ ẹ̀mẹ́mú. Ọba Èdùmàrè jẹ́ ọpẹ́ láyé kò pọ̀ láàrọ̀. Ọláyínká Joel ọmọ Ayéfẹ́lẹ́.
Ọ̀sẹ̀ tó bá mi kí bàbá mi báwùn. Ọmọ pọ̀ òkú sẹ́yìn tí òkú o. Ọmọ jẹjẹrẹ ẹ̀jẹ̀ òun epo ni wọ́n ń pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ Àkànbí o.
Ìdùnnú òní wọn lákàtà rẹ̀ lọ́jọ́ gbogbo. Mádùnmádùn ní Tóyìn ibi màdùn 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 báyìí ní tíyọ̀. Ọláyínká nínú ilé bàbá ẹ̀yìn. Ìkàrà ṣèjì sínú àgbààgbà tèmi kókó lọ́wà. Ọmọ àlàbàlúbú omi kan bù ní orí òwẹ̀.
Owó ọkọ̀ tèmi tọ́pẹ́ o. Bàbá ẹ̀ta òkò mo ní wàá yá wàrà mi ò níyàwó òkú gbàrẹ́ tí ń dùn bí oyin ọlọ́run oníjó tán mọ́ ọ lójú. Ọmọ gbẹni kọ́wọ́jà wọlé ọmọ ẹ̀lúkú ọmọ ànásẹ̀ ni wọ́n ń perí àwọn bàbá rẹ̀. Bàbá ẹ̀ta òkò mo pé ọmọ dàgọ̀ jọgọjọ nílò níjẹ́ torí wọ́n ọmọ bẹ ní ìran bẹ ní bẹ̀sọ̀ àtẹ́lẹsẹ̀ àti ìmọ̀ bẹ̀nà wò.
Bẹ́ẹ̀ ni gbogbo ọjọ́ kìíní oṣù kejì lọ́jọ́ òbí Ọláyínká Joel ọmọ Ayéfẹ́lẹ́. Ó ṣe wọ́n bíi kó kejì oṣù kínní ọjọ́ kìíní oṣù kejì February 1 lágbára Èdùmàrè iwájú iwájú ló mọ̀ wá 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 ń tiẹ̀ lọ́jọ́ ayé gbogbo. Báyé bá ń jáyé bígbà bá ń jẹgbà mẹ́bí Èdùmàrè ò ní jẹ́ kí wọ́n máa burú gbà kọ̀ọ̀kan. Ọlọ́run ọba mi ààbò yóò mọ̀mọ́ ṣàbò lórí rẹ̀ tiwọ́ tí gbogbo ìdílé. Ọláyínká Joel ọlọ́jọ́ bíi èní ọlákọ́mọ yóò ká àlàáfíà yóò ká ire gbogbo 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 ire kó máa yóò ká ní.
Àkànbí ooo. Ọlá bàbá ẹ̀ta oko. Ikú ò ní pa àrùn oníjẹ́ wa ọtí. Ọmọ òní kú mọ́ lọ́wọ́, àyà òní kú mọ́ lórí. Àkànbí kò wá sí bó bá ti wá pẹ́.
Ọba Joẹ́lì Ọláyínká Àkànbí Ọjà ọmọ Ayéfẹ́lẹ́, wàá dàgbà, wàá gbó, wàá tọ́, wàá pẹ́ bí mọ́pẹ́ tí ń pẹ́, ìgbà ọdún ọdún kan.